Gbajúmọ̀ àáfàá ilẹ̀ Haúsá nni tó fi ìpínlẹ̀ Sokoto ṣe ibùgbé, ìyún Sheikh Murtala Bello Asada, ó mà tún ti ju bọ́ǹbù ọ̀rọ̀ sílẹ̀. Ó tún ti sọ̀rọ̀ burúkú síta o, tó sì tún tú àṣírí gbajúmọ̀ mínísítà Tinubu ní tó jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Zamfara, tó tún jẹ́ mínísítà kékeré fétò ààbò lórílẹ̀‐èdè yìí, ìyún Alhaji Bello Matawalle, pẹ̀lú bó ṣe jẹ́ kó di mọ̀ pé ọkùnrin náà sẹ́ òun dúró lórí ọ̀rọ̀ tó ń sọ wípé ó wà lẹ́yìn àwọn tó ń ṣàtìlẹ́yìn fún àwọn afẹ̀míṣòfò àtàwọn apààyàn ní ilẹ̀ Haúsá. Nínú fọ́nrán tí Sheikh Murtala Bello Asada tó fi síta ètò tó ti sọ̀rọ̀ inú ti jẹ́ kó di mọ̀ pé lọ́jọ́ tó ń gbọ́ tí Bello Matawalle ń sọ láìpẹ́ yìí pé àwọn báńdíìtì tí ó ń da Nàìjíríà láàmú, ìyún ẹni tó jẹ́ olórí wọn Bello Turji Bello, ó ní òun yóò fún ẹni tó bá lè bá àwọn rí àbẹ́ni tó bá mọ ibi táwọn lè ti lè rí mú, òun yóò fún ẹni náà ní 20 mílíọ̀nù náírà, 20 million. Sheikh Murtala Bello Asada ní gbogbo ẹni tó bá wà nílẹ̀ Haúsá tó mọ Bello Matawalle dáadáa, ó ní yóò mọ̀ pé irọ́ lásán ló ń pa. Ó ní tó dọ̀hún lójú tóun sì ní àwọn ẹ̀rí lọ́wọ́ ni wípé Bello Matawalle, èèyàn mínísítà kékeré fétò ààbò Nàìjíríà, ó mọ ibi tí Turji Bello yan olórí àwọn báńdíìtì, òun ló mọ ibi tó wà. Kódà ó ní ìgbà kan wà tó jẹ́ wípé àwọn agbófinró wọ́n mú Bello Turji àti àwọn gbajúmọ̀ olórí bandit bíi Sububu Ada Alero, ṣùgbọ́n tó ní Bello Matawalle tó wà nípò gómìnà lágbàgbà náà, òun ló ń pe olórí àwọn agbófinró tó mú wọn tán pè ní Lèmọ́dé, tó sì ní kán fi wọ́n sílẹ̀. Kódà ó tún jẹ́ kó di mọ̀ pé nígbà tí wọ́n yin ọ̀kan lára àwọn bandit níbọn, ìyún Ada Alero, òun ní níṣe ni Bello Matawalle ló fún un ní mílíọ̀nù 3 náírà láti fi tọ́jú ara ẹ̀. Ó lè túmọ̀ sí wípé Bello Matawalle tán ti fi ṣe mínísítà kékeré fọ́rọ̀ ààbò Nàìjíríà, ó mọ̀ nípa àwọn olórí àwọn báńdíìtì àti pé ó kàn ń tan àwọn ọmọ Nàìjíríà jẹ ni o, pẹ̀lú bó ṣe ń sọ pé òun wá Turji Bello nítorí pé ó dùn lójú pé ó mọ ibi tó wà.